Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tèmi? Bí a ṣe gbọ́ ọ, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ránṣẹ́ pé àǹtí wa M pé kí wọ́n wá sí inú palace, pé wọ́n fẹ́ rí wọn. Wọ́n ní àǹtí wa M dẹ̀ lọ. Wọ́n nígbà tí àǹtí wa M débẹ̀, wọ́n ní everybody ti jókòó. Wọ́n ní kábíyèsí dẹ̀ ti fi nǹkan tó fẹ́ fún wọn, wọ́n ti fi lé ẹ̀gbọ́n wọn lọ́wọ́ wípé tí wọ́n bá ti dé kún fi lé wọn lọ́wọ́. Wọ́n nígbà tí àǹtí wa débẹ̀, wọ́n ní wọ́n fẹ́ lọ dìmọ́ kábíyèsí. Wọ́n ní kábíyèsí ní rárá o, má dìmọ́ mi, jókòó sáàyè. Wọ́n ní ó dẹ̀ jókòó sáàyè. Wọ́n ní wọ́n dẹ̀ pé, wọ́n ní wọ́n dẹ̀ fi envelope yẹn, ẹ̀gbọ́n wọn dẹ̀ fi lé lọ́wọ́. Wọ́n nígbà tó ṣí envelope, wọ́n ní ló bá di check. Wọ́n ní àǹtí wa fẹ́ lè tàkìtì. Wọ́n ní àǹtí wa ní kí ni kó ń fi check ṣe? Wọ́n ní kábíyèsí ní okay. Gbogbo owó nǹkan tó ti donate fún àwọn, èyí tó jẹ́ pé investment ẹ̀ tó ti invest, wípé àwọn double ẹ̀, wípé òun ni àwọn fi lé lọ́wọ́ yẹn. Wọ́n ní àǹtí wa bá ní rárá o, òun ò fẹ́ check o, love ló ń fẹ́ o, kábíyèsí ló ń fẹ́ o. Wọ́n ní kábíyèsí ní láyéláyé kò sí nǹkan tó jọ. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní àǹtí wa fẹ́ tàkìtì nígbà tí wọ́n rí check tí kábíyèsí kọ fún wọn. Wọ́n ní kábíyèsí tún double owó investment wọn ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa náà la ti ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé kí kábíyèsí settle àǹtí wa yìí, torí tán bá ti jà báyìí, tí ó bá ti rí pé kábíyèsí fence òun, òun ò rójú kábíyèsí nílẹ̀ mọ́. Ìgbà yẹn ló máa jáde, ló máa ní ẹ, òun fẹ́ gbowó investment òun o, òun fẹ́ gbowó investment òun o. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ọmọ kábíyèsí, Dr. Elizabeth Jackrich, wọ́n ní wọ́n ti kọ́kọ́ kọ check kan fún tẹ́lẹ̀. Wọ́n ní kò gba check yẹn. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní bó ṣe rí pé wọ́n ti fẹ́ mú Queen Naomi padà wá sínú palace, wọ́n ló ti bẹ̀rẹ̀ wàhálà pé òun fẹ́ gba 70% of Ọ̀jájá Mall, 70% of Ọ̀jájá Mall. Wọ́n ní Dr. Elizabeth gan bínú gbà yẹn pé kí ló mean? Báwo ló ṣe máa ní òun fẹ́ gba 70% of the Ọ̀jájá Mall? Ṣé òun ló bá kábíyèsí kọ́ Ọ̀jájá Mall ni? Àbí ó bímọ fún kábíyèsí ni? Wọ́n ní Dr. Elizabeth wọ́n attack ẹ̀ pé what kind of a nonsense is this? Pé báwo ló ṣe máa sọrú ọ̀rọ̀ báyẹn? So right now, wọ́n ní kábíyèsí present check yẹn fún un. Wọ́n ní kò believe ẹ̀. Wọ́n ní ṣe ló ń gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ̀ kí kábíyèsí jọ̀ọ́, òun ò nídìí check, òun bínú lòun fi sọ bẹ́ẹ̀. Every time, wọ́n ní bó ṣe máa ń disgrace kábíyèsí nìyẹn lórí ọ̀rọ̀ investment. So ní ìsìn tí kábíyèsí dẹ̀ ti fún check, àmọ́ nǹkan tí àǹtí wa M tó tún máa wá sọ. At least kábíyèsí ti ní kán fi check ẹ̀ lé lọ́wọ́. A ṣe gbọ́n gan, wọ́n ní gbogbo owó investment ẹ̀, wọ́n ní kábíyèsí ń kọ sílẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ní kábíyèsí ń kọ sílẹ̀. Wọ́n ní ẹ mọ̀ pé kábíyèsí wà very intelligent and smart. Wọ́n ní gbogbo ẹ̀ ní kábíyèsí ń kọ sílẹ̀. Wọ́n nígbà tí kábíyèsí dẹ̀ máa fún check, wọ́n sọ gbogbo iye tó ti kó sílẹ̀. Wọ́n sọ fún un. Wọ́n dẹ̀ sọ pé àwọn double ẹ̀ fún ni.
Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé yìí tún lágbára. Obìnrin sọ̀wànú, ó lóun ò rí ilé ọkọ gbé. Bí ó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní bó ṣe burst sí ẹkún nìyẹn, ló bẹ̀rẹ̀ sí í sunkún o, ló sunkún sunkún sunkún, ló lọ di ẹsẹ̀ kábíyèsí mú wípé kí kábíyèsí jọ̀ọ́, kí wọ́n má ṣe báyìí fóun kàn jọ̀ọ́. Wọ́n ní kó fi ẹsẹ̀ kábíyèsí sílẹ̀, wọ́n ní kò dá. Wọ́n ní ìgbà tó yá, bí wọ́n ṣe lọ já ọwọ́ ẹ̀ kúrò ní ẹsẹ̀ kábíyèsí nìyẹn, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní ló ní kì í ṣe pé bóyá òun fẹ́ gbowó, ṣùgbọ́n nǹkan tí kábíyèsí ń ṣe fóun, òun ò like ẹ̀, òun ò nífẹ̀ẹ́ sí i, torí kábíyèsí ń tẹ ojú mọ́lẹ̀, torí kábíyèsí ń maltreat òun, kábíyèsí ò treat òun dáadáa. Wọ́n ní gbogbo nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n nígbà tó sunkún tán dáadáa, wọ́n ló bá dìde, wọ́n ní ló bá fi cheque yẹn sílẹ̀ o. Wọ́n ní kò mú cheque yẹn, wọ́n ló fi sórí table. Wọ́n ní bí kábíyèsí ṣe pè nìyẹn pé, "Arábìnrin, ó gbàgbé nǹkan, wá mú cheque ẹ̀." Wọ́n ló ní òun mọ̀ọ́mọ̀ má mú ni, kábíyèsí ò lè treat òun báyìí, òun mọ̀ọ́mọ̀ má mú cheque yẹn, òun ò dẹ̀ ní mú cheque yẹn. Wọ́n ní bí kábíyèsí ṣe pé àwọn èèyàn pé kán tẹ̀lé, kán lọ fún ní cheque yẹn nìyẹn, ẹ̀yin aráalé. Wọ́n ní kò fẹ́ gba cheque yẹn, wọ́n ló ní láyé òun ò ní gba cheque yẹn lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní kábíyèsí ní tí ò bá gba cheque yẹn, kó má wàá bá wọn ní ọ̀la pé òun ní investment kankan lọ́dọ̀ àwọn o, àbí òun ní nǹkan kan tí wọ́n máa fún un o, wípé àwọn ń warn ẹ̀ ní ìsìn pé àwọn ò fẹ́ gbọ́ ẹni wòtòwòtò látẹnu ẹ̀. Wọ́n ní bí ó ṣàṣe gba cheque yẹn nìyẹn tó bẹ̀rẹ̀ sí í rìn lọ. So ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí àǹtí wa ṣe gba cheque ẹ̀ nìyẹn tó lọ. Àmọ́ bóyá ó máa cash ẹ̀ o, àmọ́ bóyá kò ní cash ẹ̀ o, but nǹkan tá a gbọ́ nìyẹn, allegedly dẹ̀ la gbọ́. A ní ká wá torchlight ẹ̀ fẹ́yìn èèyàn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa o ní ilé lóko lẹ́yìn odi. Ẹ ṣé, ẹ kú àdúrótì lórí channel yìí. Ọlọ́run Elédùmarè á bá mi dúró tẹ̀yìn náà o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share, ten comment, gbogbo ẹ̀ la dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ obìnrin, a dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ ọmọdé, a dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Ọlọ́run Elédùmarè á bá mi gbé ọwọ́ yín sókè o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.